Ìjọba pẹ́ títí ọjọ́ àpín o, bọ́nà bá jìnnà jìnnà àdópin o. Àti sáré àdópin aré, a máa ti jìyà àdópin ìyà o. Àti súnsún àti kan ògiri, ó má di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o, bẹ́ẹ̀ ni o.
Ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé, ayé òní kóró ká lọ dífá ọ̀run wò. Láyé náà la ó wà títa ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún akọjá, òkùnkùn ajímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ó di láéláé pọ́n gbá, ó mà di láéláé pọ́n gbá. Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o.
Yé, ẹ dìde, dìde bí ológun, ẹ bá jàgà sílẹ̀ o, ẹ rántí àtọmọdọ́mọ. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, tá ó fi ṣẹ́gun. Tẹni tó dé ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀, bẹ́ẹ̀ ni ò ní dídúró. Kẹdúró gbọ̀n, kẹdúró gbọ̀n, kẹdúró gbọ̀n gbọ̀n gbọ̀n. Àtùpàgbé oníkànnì o, bí ẹ bá sùn ẹ gbé, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ káàbọ̀ sórí ètò ọ̀rọ̀ tó ń lọ tòórọ̀ yìí. Bí déédéé aago 10:30 òun làwa wà ní Nàìjíríà tí mo ṣe fídíò yìí. Mi ò mọ̀gbà tẹ́yìn máa rí wò ó. Ìran Yorùbá, kí ló dé? Kí la ṣe? Kí ni problem wa? Kí ló ń ṣe wá? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? We must wake up from our slumber. Dandan dandan ni, a ti ń sùn jù. Ẹ bá wa bẹ̀ gbogbo àwọn tí wọ́n tí Ìgbòho dàjà dé tínú ń bí wípé kí wọ́n jọ̀ọ́, kán jèbùrẹ́, kí wọ́n fún Ìgbòho láyè, kí Ìgbòho lòlé ayé ẹ̀. Ẹ wá bí mi pé kí ni mo tún rí fún àwọn ọmọ ìlú Ìbàdàn. Blessing ni bàbá Ládọjà jẹ́. Àwọn ìyá kan múlẹ̀ lọ́n tí wọn kò sẹ́ni tó fẹ́ fẹjọ́ sùn. Gbogbo àná la mọ bàbá tó jọba lọ, tí wọ́n jọba tán, tí wọ́n kò ń bẹ̀ kí bàbá Ládọjà tó bọ́ síbẹ̀. Àmọ́ capability àti ability bàbá yẹn. Bàbá Ládọjà ló jà pé dandan kí bàbá yẹn gbàdé tiẹ̀, kó wà ní àkọọ́lẹ̀ pé àwọn ọmọ ẹ̀ náà o, ìran wọn jọba. Bàbá yẹn ti sick, bàbá àgbàlagbà ni wọ́n ti dàgbà bẹ̀tọ́ lọ fún wọn lórí ọ̀fẹ́, wọ́n jẹ oyè yẹn fún dídí ọdún kan. Gbọ̀ngbà tí bàbá Ládọjà wá débẹ̀ yìí, tí gbogbo ayé rí i pé bàbá yìí ò ṣe súnmọ́, bàbá yìí ṣe fẹjọ́ sùn, bàbá yìí olùgbèjà mẹ̀kúnnù ni láti ilẹ̀ wá. Ọmọ Ládọjà ní Sunday Igboho. Kódà ńgbà tí bàbá Ládọjà wà governor, and Sunday Igboho never ceased to be his son. Ìgbòho dẹ̀ jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tí gbogbo wa mọ̀. Ìgbòho dé, dídé tó dé, ó dé nítorí ọmọ Yorùbá ni, kò dé nítorí ara ẹ̀. Ẹjọ́ èlò ní Ìgbòho fẹ́ gbà lọ́wọ́ yàn tó fẹ́ dàbí nǹkan tó wà ní àkáǹtì ẹ̀? Mọ́tò ní Ìgbòho ń tà kí Buhari tó kó tó dé sí ìgbésí ayé ẹ̀. Ìgbòho is a made billionaire. Ni mo ṣe máa ń respect ọmọkùnrin yẹn ní gbogbo ìgbà, ló ṣe máa ń freak mi. Reason ni pé mi ì tí ì rí olówó tó lè ṣe tí Ìgbòho ṣe. I stand to be corrected. Mi ì rí, mo tún sọ pé kò sólówó tó lè ṣe bẹ́ẹ̀. Olówó ò fẹ́ kú kí n fi gbogbo ọrọ̀ yẹn sílẹ̀, kí wá ní màmá forí jágbó Fúlàní kiri ni ló kàn ní ọ̀rọ̀ mi.
Ìjọba délé Ìgbòho, ẹni bá ti lọ bẹ̀rù náà mọ́ àfi bí kan ta mọ́tò o. Àwọn mọ́tò kan tí mo rí ń bẹ̀, àwọn mọ́tò àwòdàmí ẹnu nù, irú àwọn yẹn ni DSS lọ destroy.
La fi mọba ìlẹ̀kẹ̀ la fi mọ̀ jòyè, èdè wa làmì ìdánimọ̀ wà. Pẹ̀lú ìgbìyànjú kéde Yorùbá kó má dohun ìgbàgbé, kó má dohun àfisẹ́yìn tí egun fi sọ. Ọ̀mọ̀wé Gbẹ̀ngà Fágbọnú ti kó jáde. Dictionary Yorùbá aláwòrán kúnlẹ́kàkì okùn fọ́fọ́ láti ìbẹ̀rẹ̀ dópin ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. Kò ṣeé mọ̀ níní fún gbogbo ọmọ Yorùbá o, àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. Àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó tó lé ní 13,000 pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yéni ní kankan. Dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìtàwé jákèjádò àgbáńláyé. Fẹ́yìn tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu. Ẹ̀yin tẹ́ ẹ wà ní United Kingdom, ẹ jẹ́ kàn sí ìyáàfin Dorcas Amusan Fagbonu ní 119 Little Horton Lane, Bradford, BD5 OHT, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ yìí: +44 7401222557. Ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà, ìrọ̀rùn ló bá dé o. Ní ìpínlẹ̀ Ògùn, ẹ máa kàn sí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ yìí: 08130672361.
Yìí ti ìpínlẹ̀ Ọ̀yọ́, ọ̀dọ́ Olóyè Sunday Abọ́dúndé ni ẹ máa lọ o. Number 109, Phase 3, Motor Dealers Compound, beside Dolphin Station, New Garage, Akala Expressway, nílùú Ìbàdàn. Ní ìpínlẹ̀ Èkó, ẹ lọ máa kó wìtìwìtì lọ́dọ̀ Prince Titus Amusan, number 13 Ìṣẹ́fù Road, Yanko Bus Stop, Ayọ̀bọ̀, ní ìpínlẹ̀ Èkó.
Kò ṣeé mọ̀ níní o fún gbogbo ọmọ Yorùbá o.
Kábíyèsí Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, wọ́n ní wọn ò fara mọ́ náà.
Wọn ò fara mọ́.
Bẹ́ẹ̀ ni.
Wọn ò fara mọ́ pé kí wọ́n gba.
Ní àwọn lẹ́tà kan ń jẹ jáde tó ń wọnú ara wọn lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí.
Kábíyèsí ò gbọ́dọ̀ pa àwọn ò fara mọ́. Kí ló dé tí wọ́n
Kábíyèsí gun wá Ìgbòho ìsùn ọjọ́ náà, wọ́n ní wọ́n kọ́kọ́ ní kábíyèsí wà lẹ́kọ̀ọ́.
Ẹni sùúrù ẹ kílẹ̀ Kókó lára rẹ̀ lé kò ṣàkọsáré, Ọlọ́run ní fàárẹ̀ ṣe báyìí.
Ìgbóyà kábíyèsí ní kókó lára àwọn lé o. Wọn kábíyèsí ò yọjú.
Tí wọn bá yọjú, ẹbí wọn rán balógun wọn wá, wọ́n sì jẹ́ gbọ́kọ̀ Olúbàdàn wá.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀pá tí Ṣèyí Mákindé tó gbé fún Ládọjà gẹ́gẹ́ bí ọba Olúbàdàn of Ìbàdàn land ni wọ́n gbé wá. Status ẹ̀ ó sì ti dúró pé Olúbàdàn ti wà láàrin. Ẹ gbọ́, ẹ mọ̀jà dìtẹ̀ ọ̀tẹ̀ dá ọmọ yẹn ṣiṣẹ́ ń tọ́ da. Ìyẹn Ṣèyí Mákindé, ó ti ṣe tọ́ da tọrọ mọ́ lọ́jọ́ fún wa. Àwa náà gbàdúrà káwọn ọmọ oníláárí, káwọn ọmọ wọn ṣe dáadáa láyé.
Sọba wa máa ń ṣòṣèlú bọ́wọ́.
Kò bá.
Senator Sharafadeen Alli, ó bá gbadé yìí, senator ni wọ́n, ṣé wọ́n wá rí sáyìn lójú ẹsẹ̀ ni? Àwọn náà sì ń sọ pé àwọn tó fẹ́ díje dupò gómìnà yìí, wọ́n ti sọ báyìí gbangba gbangba ni wọ́n sọ pé àwọn náà fẹ́ díje dupò gómìnà ìpínlẹ̀
Wọ́n ti fi hàn mí ńgbà mo dé yìí pé wọ́n lòun náà fẹ́ dùpò, àbí òye ń sìn. Gbogbo ní tí kálukú bá ń wá, Ọlọ́run ó fi lè lọ. Àbọ̀ ń gbọ́ mi? Àmọ́ kọ́ mọ́ kan ètò ọba Àbàdàn kò tí ẹ lè kàn, kálukú ń jánu lásán ni. Tọ́lá àwọn ò ní gbà. Àwọn ò ní gbà. Ilé kan kí ìjọba ń bàdàn náà, mọ̀lẹ́bí ti ọ̀tọ̀, mọ̀lẹ́bí tèmi ọ̀tọ̀. Èyí ṣe wá fi orí mọ̀lẹ́bí tèmi àjẹbí mọ̀lẹ́bí tèmi yìí wàá fi máa wo tiẹ̀, ẹ wàá bá iye ibi tèmi jẹ́. Rárá o.
Pé nígbà kí Senator Sharafadeen Alli kó bá ọ̀rọ̀ lọ́ba lọ́ba ìpínlẹ̀ Ìbàdàn jẹ́.
Kọ́ lọ bí ọba jẹ gọ́fìnà kọ́ lọ jẹ́. Tó ti èyí náà, ètò jẹ́ ọwọ́ gómìnà ni wọ́n. Bí wọ́n bá ní wọ́n béèrè nǹkan, Tinubu ó béèrè bó lọ́yọ́ ṣe rí lónìí. Wọn ò ní pè mí, wọn ò ní pè àwọn, ò sì ní pè Sàráfà. Ọwọ́ Ṣèyí Mákindé ni wọ́n pè.
Ṣùgbọ́n ìgbà tí Senator Sharafadeen Alli bá gbadé òun, ṣé wọ́n bá ti wá sọ́dọ̀ yín adé sáde wọn yìí tí
Ṣé kò tíì Àjọ ń ṣèpàdé lọ́balọ́ba ni.
Wọn ò dádé o.
Ẹ kọ̀dádé.
Dádé o.
Sẹ́mi tí ṣe.
Wọ́n tún sọ láìpẹ́ yìí gan pé
Ẹ bí ẹ gbọ́ tí ń tó bó ṣe wù ú nù. Tó ti yẹ yín sí bó ṣe wù ú nù.
Kí ni ìgbésẹ̀ tó kàn fún wọn nígbà wọn bá ti jẹ ọba báyìí, pẹ̀lú bí ìjọba ṣe ní wọ́n ti jọba o, wọ́n fẹ́ wọ́n kọ̀, láìsí ń bẹ̀ Senator Sàràfà Àlì ó ti dọba?
Ọ̀dà, mo fẹ́ béèrè Mo fẹ́ béèrè kinní kan lọ́wọ́ ẹ.
Ṣé lójú ẹsẹ̀ ẹnìkan?
Local government 11 la ní. Àwọn ọba 11 ni wọ́n yàn.
Local government kọ̀ọ̀kan lọ́ba kọ̀ọ̀kan wà. Sàràfà wà lẹ́gbẹ́dá. Sọ wá ń rúùlù Ẹgbẹ́dá àbí ò rúùlù bẹ̀?
Tí wọ́n ń rú rẹ̀.
Sóun ló tó ló wá ń ṣe chairman traditional council bẹ̀ àbámídò Ajíbádé? O ò tí ì gbọ́, kò yé ọ.
Ó ti fẹ́ yé.
Àwa 11 ni wá. Local government 11 ló wà n'Ìbàdàn. Sàràfà ló lú Ẹgbẹ́dá tá a wà yìí, tí mo kọ́lé tí mo ń gbé yìí. Sàràfà ló wà ní in charge bí traditional council, ètò bí traditional council ó ṣe náwó bẹ̀, everything, owó Sàràfà ló wà. Kì í sọwọ́ èmi Hamidu Ajíbádé Salaudeen, kódà sí lọ́wọ́ Olúbàdàn. Kálukú di local government ẹ̀ mú ni. Ẹ má jà fàtọ̀ ọ̀tẹ̀ bàǹtọ́ dáa jẹ́.
Pé wọ́n ti jọba iná, ṣùgbọ́n ọba.
Yóò sọ nísìnyí, ṣé kò ní bá mi ṣe meeting mọ́ tiẹ̀ gẹ́gẹ́ bí traditional council? Ṣé kò ní ṣe 11 local 11 ohun tá à ń ṣe meeting yẹn lábẹ́ ọba wa, ọba àwọn ọba yẹn, Adéwọ̀lú Ládọjà? Ṣé ní bá yọ àjọ ń ṣe pàdé ní.
Bí Senator Sharafadeen Alli tí wọ́n ẹni wọ́n ti dọba yìí o, ṣé ipò senator wọ́n máa ń ṣe sóṣèlú, wọn tí kọ̀wé fipò lẹ̀, kí ni kí ni nǹkan ṣe?
Ọ̀gbọ́n. Ní Constitution, Nigeria constitution, kò pé kọ́ bá ọmọ jẹ gómìnà o. Ẹ lọ kí wọ́n lọ wo constitution dáadáa o. Ọ wà ń bẹ̀, ọ jẹ gómìnà, kò jẹ gómìnà, kò díbà rẹ̀ wípé kọ́mọ wo bọ́yì bákà kọ́mọ jẹ o. Adésọjí Adérẹ̀mí, gọ́vnà, ọba Ọọ̀ni of Ifẹ̀ ni. Ó dẹ̀ jẹ́ gómìnà Western Region. Èmi ò nínú constitution, èmi ò tí ì rí bí wọ́n ti sọ pé ọba o, ẹ tó bá jọba kò lè jẹ gómìnà, kò sí. Òfin federal government dẹ̀ nìyẹn. Federal government ló ní àṣẹ.
Sẹ́yìn Ìbàdàn lẹ wá ṣe òfin pé ẹnìkan kò gbọ́dọ̀ ṣòṣèlú, torí pé ẹ̀yin náà dọba, ẹ̀yin náà ní ẹ̀ ṣòṣèlú mọ́?
Ọgbọ́n bọ́bá ó kọ tó bá wuni là á jẹ́ lẹ́yìn odi sẹ́ ẹ̀ sọ̀ǹgbọ́n mi. Ní tó ṣàpọ́nlé fáwa tá a jọba, torí pé nísìn tí n bá ń ṣòṣèlú, ṣé ti PDP ní mọ̀ ṣe ni àbí ti APC àti àbí ti NDC àbí ti PRP? Tó àwa náà wò pé ní tí wọ́n bá pè lọ́ba, àbí òye yìí náà, ní tí wọ́n bá pè lọ́ba, ó ti jẹ́ dópin, òpin oyè ní lọ jẹun lẹ́yìn ọba kí ló tó fẹ́ jẹ? Kò sí mọ́ ọjọ́ náà bí.
Tí bí Senator Sharafadeen bá ti gbà á, ẹ jókòó senator lẹ̀ àti ipò gómìnà tí láwọn fẹ́ ṣe yìí.
Ọba ni ó ti dọba already o, ló wà ní in charge, kí lorúkọ ẹ̀, Ẹgbẹ́dá local government. Tó sì ní oní control bí Ẹgbẹ́dá local government, ìyẹn ọ̀dẹ̀ kan gọ́vnà bá lọ tó ń ṣe pé kínní, kò sí constitution tó ní kọ́mọ́ dìbò. Ìyẹn náà ni kí àwọn gọ́vnà wa kí wọ́n lọ wò pé kò sí constitution tó stop Sàràfà pé kọ́mọ́ dìbò, kò sí. Ẹlẹ́ẹ̀kejì, ẹ báwọn kan wọ́n kọ̀wé lọ bá Ṣèyí Mákindé pé kó fáwọn ládé àwọn. Ebi ṣé Ṣèyí Mákindé nìkan ló fẹ́ jẹ ni? Ẹ báwọn mẹ́ta ni lẹ́ẹ̀kan níyẹn kan ee kí wọ́n ṣèwádìí, wọn ò ṣèwádìí èèyàn. Ọ̀nà tá a fẹ́ máa bọ ọmọ ọlọ́mọ ló kọjá. Àwọn síbi lẹ́ẹ̀mìnà ṣètò ọ̀nà jìnnà àkọ́dá o. Ẹ má bà Olúbàdàn ló kọjá, ẹ sì má bà Ṣèyí Mákindé ló kọjá.
Nígbà tí Senator Sharafadeen Alli ò gba adé yìí, ìhà wo ni kábíyèsí Olúbàdàn ilẹ̀ Ìbàdàn kọ sí?
Ṣé ọgbọ̀n ṣó ló bí? Ṣé lẹ́kàn wọn ti bí wọn?
Ṣùgbọ́n bẹ́ẹ̀ nìkan bá kọ̀, àwọn ní aláṣẹ lórí.
Ní sùúrù, àwọn láláṣẹ lórí wa, gómìnà láláṣẹ lórí gbogbo wa o. Ẹ máa fi yèdè o, mo kó ọ lápẹẹrẹ o. Ṣé ti yẹ yín náà? Ká sọ pé ọba Olúbàdàn nísìn pé òun fẹ́ bẹ́ẹ̀ nìkan jà náà wa nísìn, yóò report fún gómìnà. Ẹ má sọ pé kò sí bẹ́ẹ̀ kọ́ sọ. Abọ́bàjáde gbogbo wa, ọba Adétúnjì ó ní ọdún ó tà fi lọ tá a lọ sí mítìn lọ́dọ̀ rẹ̀. Ẹ̀ sọ yọ wá, sọ lè yọ wá lóyè ni. Ọba wa gan ló parí ọ̀rọ̀ yẹn. Bàbá wa Adéwọ̀lú Ládọjà, bẹ́ẹ̀ ni èmi mọ sọ, èmi tí wọ́n wá bá nì.
Pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ pẹ̀lú àwa Olúbàdàn Council pẹ̀lú Adétúnjì, bó la ṣe yanjú ẹ̀, ká yanjú ẹ̀ lọ́dà o. Èmi mo gbogbo ẹnu mo fi sọ só ti eyín náà wá lọ́rẹ̀ẹ́ lọ́ta o. Èèyàn méjì mọ́ lọ ilé ẹ̀ nìbàdàn yìí, Professor Adédọjà, kàní Alhaji Akíntáyọ̀. Tí n bá sì lọ ilé Ládọjà, mo máa ń lọ bẹ̀ torí mo lè lọ bẹ̀ nísìnyí pé mo fẹ́ jẹun, wọ́n mọ owó oúnjẹ fún mi ni. Kìí sọ̀rọ̀ gbogbo ìtọ́ wà nílẹ̀ ìlọ́pẹ̀ mi Ládọjà pọ̀ ètí ìjọ Ládọjà ó joyè báyìí tí wọ́n fún ẹ ní jagunjẹ, mo wà ń bẹ̀, àjọlọgbà ni. 1993.
Kí ni ìgbésẹ̀ ojútùú sí gbogbo
Ìgbésẹ̀ ojútùú ni kálukú ọlọ jókòó jẹ́ kólókò ọmọọba, olórí ọmọọba Ṣèyí Mákindé. Ebó la fi sọ olórí ọmọọba Ìbàdàn, ebi Ládọjà ló fi jẹ́ sójú àwọn sọ pé wọn mọmọ ni. Ẹ má ràbọ̀ Ládọjà lọ́rùn, ẹ sì má ràbọ̀ Ṣèyí lọ́rùn.
Lórí ọ̀rọ̀ olórí ọmọọba tẹ̀sọ yìí, ẹni bàbá kábíyèsí Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà ló fi Ṣèyí Mákindé jẹ olórí Ọmọọba Ṣàǹkẹ́ ńkọ́?
Bẹ́ẹ̀. Ta ló ń jẹ́ ọmọọba Sàǹkẹ́ eléwo?
Wọ́n ní bàbá
Ọ̀sán kankan ní bàbá Adétúnjì. Bàbá Adétúnjì, ọjọ́ ẹjọ́ dàkújọ à ń kawó là ń kakùn inú ọmọ tí a fẹ́ máa ọ̀gbọ́n à ń sọ̀rọ̀ gidi, ó sì tún gbé nǹkan kan míì tí ò àwọn gidi. Ọ̀rọ̀ ìlú yìí là ń sọ lọ́wọ́.
Ọmọọba wà nídìí méjì báyìí.
Olórí ọmọ ọba Ṣèyí Mákindé ní Olúbàdàn fi àjẹrí ìjọ ọlọ́pàá àmì ọ̀rẹ́ nìkan kan tó pa màálù tó lóun lórí ọmọ ọba o.
Tí Ṣèyí pa màálù ó wúyè.
Bẹ́ẹ̀ gbọ́, gbogbo àwa ilé àwa fọwọ́ sí wọ́n fi jẹ́ olórí ọmọ ọba of Ìbàdàn land. Gbogbo wa la fọwọ́ sí i. Bàbá wa Rasheed Adéwọ̀lú Ládọjà òun ló sì fi jẹ́. Ẹ dákun, ẹ ká
Kì í ṣe tọmọba Ṣàǹkẹ́.
Èwo níjọ́ ọmọ ọba Sànkẹ́?
Tí òun náà jẹ́ olórí ọmọọba ilẹ̀ Ìbàdàn.
Ń bonu nígbà wo lẹ jẹ́?
Lábẹ́ bàbá Olúbàdàn
Ẹ gbọ́, wọ́n sọ fún ẹ pé 3 years la fi bá bàbá fa wàhálà. Ebe mi ò mọ̀ ń sọ fún ẹ̀yin bàbá Adétúnjì.
Ọmọọba Àṣàwálé.
Ẹ gbọ́, ajá ẹgbọ́ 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 ẹgbọ́, dákun torí ìtọ́lọ́hún, ẹ fi gbogbo yẹn lẹ̀, ẹ fi gbogbo yẹn lẹ̀. Ibrahim ọmọ wa ni Ibrahim, gbogbo ntọ́ bá wọ bẹ́ẹ̀ ni, gbogbo ntọ́ bá wọ ọjẹ bàbá àbúrò wa ni, ọmọ bàbá wa ni, bàbá Sànkẹ́sì ni, ó ṣe dáadáa. Ọlọ́run fọ̀run kẹ́ wọn. Ẹ bọ́ ọmọ wọn bá wí nǹkan kan, ó ń wí òun wí náà ni. Èmi ò sí mẹ́jọ wọn fi ń jẹ́. Olóyè sì ni mí.
Ẹ ti wà nínú òṣèlú rí?
Bẹ́ẹ̀ ni.
Kó tó di pé.
Mo jẹjẹ deputy national chairman.
Ẹgbẹ́ òṣèlú wo?
Ẹgbẹ́ ìṣèlú ANPP.
ANPP, ẹgbẹ́ alágbàdo.
Bẹ́ẹ̀ ni.
Lórí ibi tọ́rọ̀ òṣèlú orílẹ̀-èdè dé dúró báyìí, PDP wọ́n ń gbéra wọn lọ ilé ẹjọ́ lónìí lọ́la, àwọn ADC náà wọ́n tún ti bẹ̀rẹ̀ sí wọ́n ní
Normal ni, normal procedure ni bí wọ́n ṣe máa ń jànú kápò kápò.
láàrin ní tọwọ́ bọ̀ wọ́n nínú ẹgbọ́.
Ẹbí kò náà lè lọ. Ààrẹ ní láti ṣiṣẹ́ rẹ̀ láti yí jẹ́ pé kó wọn rọ́ náà lọ yí sílẹ̀. Ó normal náà, kò ní ṣe yọkọ̀ jókòó kalẹ̀ àbí kó rí wíwí nǹkan ah, kí lẹ̀ ń sọ yìí? Ipò rẹ̀ ló fẹ́ ipò kó mọ́.
Ṣé Tinubu nìkan ni ó wàá jẹ́ olùdíje ní 2027 gbà gbogbo ẹgbẹ́ òkú bá ti rí wàhálà yìí?
Àwọn pa káwọn yòókù tó kú. Kíni ṣé ìwọ gbàdúrà kì í ṣe Tinubu padà bẹ́ẹ̀? Ọdún wo lẹ ṣe ẹ̀rọ ẹni president jẹ́rí ilẹ̀ Yorùbá? Ẹ̀ẹ́dẹ̀ yẹn máa yẹn ní ká ẹ máa wò ẹ lọ́n tó wá fún yín lọ́kàn yìí, inú yóò tún ní dùn sí ẹ tún máa dìtẹ̀ ara yín. Tinubu ní ọ̀jẹ̀ ẹ̀jọ̀.
Tinubu lẹ́ ń ṣàtìlẹ́yìn fún.
Pẹ̀lú ògo Ọlọ́run, ọmọ ìyá mi nù Tinubu, ọmọ ìyá mi nù náà.
Kábíyèsí, pẹ̀lú bí ìlú ṣe rí yìí, wọ́n láwọn èèyàn kan ń kùn pé "Ah, ẹ wò ó, ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀, yóò dàbíi pé ìjọba rẹ̀ fẹ́ le díẹ̀ o."
Ìjọba wo ló le? Ìjọba wa rọrùn lọ́ọ̀lú òyìnbó ọgbọ̀n Ghana ń bẹ̀rẹ̀ ìlákòóso ₦1 ní àbí nǹkan ni wọ́n gbé 1,000 ni wọ́n ń rà.
Wọ́n lè kú òkè bí eku.
Níbo ni kò ṣe bí òkú? Oúnjẹ tó pọ̀ lọ sú àyè kọjá ló wọ́n ta gààrí nísìnyí ló wọ́n ta.
Wọ́n mọ̀ lépo wọn.
Ṣé wọ́n lè pọ̀ wọn?
Wọ́n ní kò sówó ń lò ó.
Iran ọgbọ́n àwọn Iran àti Amẹ́ríkà ló jẹ́ pọ̀ wọ́n.
Wọ́n ní sí àtòsí
Ṣé Tinubu
Kí ìlànà tó bẹ̀rẹ̀ la mọ̀ tí ń repo ní 700, 800.
Tẹ̀tẹ̀ rà èlò lọ́wọ́ náà sìn.
1,000 plus.
Wọ́n náà yọkò nù tó wíwù.
Ṣé pẹ̀lú tún rọrùn lábẹ́ Tinubu?
Inú rọrùn lábẹ́ Tinubu o.
Ṣé Tinubu?
Àmọ́ yìí àwa làwa Yorùbá, that is one thing. Sọ ma pé èmi pẹ́ ní Haúsá. Èmi ẹ̀rọ bá dẹ̀ ti ń lo 50 ọdún, ó yẹ kí wọ́n mọ̀ pé ajé àbẹ̀ tí ọba mọ̀ ajẹ́pọ̀ mọ̀ àlẹ́ àní kò lè gbọ́n mọ́. Arárọ̀ mi èrò kan ọ̀yà. Arárọ̀ mi, ẹni tí ò ẹni tára bá rọ̀ kò ní kú òun bá dàn dèpò yóò pé fún òun tó fẹ́ lọ gbọgbọ́n àbọ̀ òun wá tìjà tí mo lọ ìlú kan. Bó ṣe rí nìyẹn. Tó ti yẹn náà, àwọn Haúsá ṣe tiẹ̀ bẹ́ẹ̀ ẹ ń pé kinní nísìn àbí kí Tinubu kó tó jẹ́ kẹta pàpà wọ́n bá ṣe é ṣe.
Ẹ̀rù kékeré Tinubu mọ́.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Tó ń ṣe dáadáa tó bẹ́ẹ̀.
Gbogbo ìdáadáa tó ṣe nǹkan, ó dàbí ọ̀rọ̀ Ṣèyí. Ṣé Ṣèyí ò ṣe dáadáa? Ṣèyí mú ọ̀nà láti Ògbómọ̀ṣọ́, ọ̀làgbà kínní, ó di Sẹ́yìn, ó gbé láti Sẹ́yìn, ó ṣe ó di Ìbàdàn bíi lóríṣiríṣi. Mélòó la wá fẹ́ kà nínú tí Ṣèyí Mákindé ṣe? Circular road tẹ̀ wí, bàbá wa Olúbàdàn ló gbé jáde. Ńgbà Ṣèyí débẹ̀ nísìnyí, Ṣèyí gbà ó dẹ̀ ó bẹ̀rẹ̀ ó ṣe ibi ó ṣe dé nísìnyí tó kọ́ lọ́ọ́ ràn lọ́wọ́. Ẹyọ kan ni pé ìtàwọn aráàlú bá làwọn ń fẹ́ kó fílẹ̀ fún wọn. Tọ́lẹ́dì kìí ṣe é tán.
N táwọn aráàlú bá fẹ́ lórí
Ó lọ́rọ̀ tó kù bẹ́ẹ̀ tí wọ́n ń pè wọ́n mú gbá lọ, wọ́n mú lọ́tọ̀, wọ́n mú lọ́sì, kó náà kó dáwọ́ dúró, kó filẹ̀ fún wọn. Èmi wí bẹ́ẹ̀ o, mo sọ torí mi ní pa mi ní sọ kó filẹ̀ fún wọn. Ẹnì kìí ṣe é tán. Àwọn tó bá ń bẹ Awólọ́wọ̀ ò ṣe tán. Báwólọ́wọ̀ ṣe dáadáa tó tí wọ́n ń pariwo Awólọ́wọ̀.
Kó ṣe sùúrù lórí
Kó ṣe sùúrù, kó ṣe sùúrù. Ìgbà tíjọba Ajímọ̀bí náà tó ń tẹnubodò lọ, bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí bá Ajímọ̀bí jẹ́ nìyẹn. Lọ́jọ́ òní nǹkan, wọ́n padà yìn, wọ́n padà yìn Ṣèyí náà ni.
Káyèsí, á tún yan gómìnà tuntun ní 2027. Gbogbo rẹ̀ náà ní ń rọ́ kẹ̀kẹ́ rẹ̀ rọ́ kẹ̀kẹ́.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, à ń gbọ́. Àwọn ọmọ wa dìde, wọ́n pọ̀ tán tán, àwọn ọmọ dáadáa, àwọn ọmọ alálùbáríkà.
Èwo nú wọn lẹ lè fògùn ẹ̀ gbárí? Ẹni Ṣèyí ṣe dáadáa, èwo ló tún lè ṣe dáadáa bẹ́ẹ̀?
Wọ́n pọ̀, wọ́n pọ̀.
Bíi?
Ebi Sàràfà ló náà dìde, ó lóun fẹ́ ṣe gómìnà.
Ṣé Sàràfà lẹ́yìn àgbà òye ó tẹ̀lé?
Irọ́ o, ó ṣáà dìde. Irọ́ o, àìṣe báwọn àwọn ìtẹ̀lé ní kankan. Gbogbo ọmọ tó bá dìde tó bá dáa, àdúrà ní ká ṣe fún wọn. Solution Gbéga, Taofik Adégbèga, ó dìde.
Ara àwọn olóyè náà ni.
Bẹ́ẹ̀ ni. Akeem Agbájé ó dìde. Ẹ́?
Bẹ́ẹ̀ ni.
Ẹ́, kí ló kọ ẹ̀?
Bá a mẹ́kọ́ gan.
Fọlárìn wà ń bẹ̀.
Teslim Kọ́láwọlé.
Fọlárìn tó ń forí rọ látijọ́ yìí. Ẹ gbọ́ sẹ́rí, ẹ tó lọ ń bá yànnú wọn náà látẹ̀lé tó ti yé jìnnà. Aláwọn ọmọ pọ̀ nìbàdàn, Rẹ̀mí Òsèní wà ń bẹ̀, Ìlàjì wà ń bẹ̀, irú ọmọ rẹ tí mò ń wù.
Oríyọmí Hamzat.
Ọmọ mi tiẹ̀ ní. Tó ti eyín náà, bàbá mẹ́tò of Ọ̀yọ́ State, of Odò owó ọdún pápá.
Bàbá mi tó.
Bàbá mẹ́tò ní ọmọ ètò rẹ̀ máa ń da gan ni. Oríyọmí ọdẹ máa ń gbọ́rọ̀ ságbàlagbà lẹ́nu. Tí n bá pè ní ìsinyìí, ọ̀dà rẹ̀ rò pé béèrè lọ́wọ́ o, ìgbà kọ́bọ̀ lọ́wọ́.
Èwo lẹ́wàá tẹ̀lé ń bẹ̀? Èwo lẹ́rù pé ó kàn báyìí?
Èwo tó ètò bá ti jáde nínú àwọn ọmọ wa tó bá dáa náà là á tẹ̀lé. Ẹgbẹ́ èèyàn là á ṣe, a kì í ṣẹgbẹ́. Ẹni àwọn kan mọ̀ bọ̀ ọmọ ẹlòmíì ní ọmọ mi ò rí ọ nísìnyí kó tó wẹ́jú wẹ̀yìn, ó ti fún ẹ níbi 500,000 mẹ́rin. Ẹnìkan wá ń diwọ́ mọ́rí kankan, ń diwọ́ kankan káàkiri. Mọ̀ ń bọ̀ náà, mọ̀ ń bọ̀ náà, mo ń ṣe kinní náà ọwá.
Èwo nu wọn nu?
Ẹ́?
Èwo nu wọn ní wọn ti bá?
Wọ́n pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ṣé tó bá Wá sọwọ́ kú dúdú tó nawọ́.
Olóṣèlú là wà. Tó ná fáwọn èèyàn.
Tí èdè pé
tó náwó sí Ìbàdàn. Èwo ni ọmọ wo ń jẹnu oyún nìbàdàn tó náwó tó ṣe dáadáa fáwọn ìlú Ìbàdàn? Wọ́n ráwọn tó ń ṣe dáadáa fáwọn ọmọ ìlú Ìbàdàn.
Àbí táwọn ọmọ Òkè Ògùn tó ráwọn náà ní Òkè Ògùn ló kàn, àbí kí wọ́n jọ ẹ́.
Wá Òkè Ògùn tí wọ́n láwọn ọlọ́kàn tí mo yẹ sára Ọ̀yọ́ State. Ọ̀yọ́ State ni wọ́n. Níbi tá à ń bá a lọ yìí, kọ́lọ́run jẹ́ kí ìlú ọ̀dà. Ọ̀yọ́ State ti tóbi jù. Ọlọ́pọ̀lọ́ kún Òkè Ògùn, ó kún Bàràpá, ó kún Ògbómọ̀ṣọ́. Àwọn èèyàn ńláńlá ńlá tọ́lọ́ ń kẹ́ wọ́n kún bẹ̀ náà. Sóti ẹ̀ náà sórí ẹ má jẹ́ ká máa sọ pé Ìbàdàn ní Ìbàdàn ntọ́kọ̀ Ìbàdàn jò ní mo ti sọ bẹ́ẹ̀ sì ti fún akélókù.
Kí ni nǹkan náà?
Ẹ́, ọba wa alákòóbá di ọ́ máa yẹ pé kíni olórí ọba of Ọ̀yọ́ State.
Alága ìgbìmọ̀ lọ́balọ́ba.
Lọ́ba lọ́ba of Ọ̀yọ́ State, Àkànmú fúnra ẹ̀ ó mẹ́tò. Ẹ wá ń sọ pé kíní ká ohun tó yẹ ká ṣe àṣe á tún máa gbé ẹnìkan alẹ́ jògòdògbò kan wà wá yóò máa dà wá rú. Àwa náà bá dìde láwọn máa bá wọn dá sí má bá wọn dá sí irú ẹ̀ o. Sọgbọ́n àlejò gòdògbò kan kó dìde, wọ́n máa lọ ọ̀dọ̀ bó ti ń lọ ọ̀dọ̀ Ṣèyí ní lọ ọ̀dọ̀ Olúbàdàn. Amẹ́yọ kan mo fẹ́ kẹ́ ẹ mọ̀ o, Olúbàdàn jẹ́ nìkan tó jẹ́ pé àtàjà àtẹran ló lè dọ́dọ̀ ẹ̀, kò gbọ́dọ̀ léèyàn. Adéwọ̀lú is no more a politician, ọba ni. Tá a bá ń sọ̀rọ̀, tó bá fẹ́ da ọkọ ìfẹ́ ọ̀dà lóhùn, máa sọ fún ọ, kábíyèsí, ẹ má bá wọn dá sọ̀rọ̀ kan ní. Etí ń bẹ́ẹ̀lẹ̀ tí ń yanjú láàrin ìlú ẹ̀yìn ọ̀gbọ́n ni bí àwọn tó ń gbalẹ̀, tó ń pààyàn, tó ń sọ oríṣiríṣi.
Ṣùgbọ́n ṣé kábíyèsí ò Sọ̀rọ̀ òṣèlú pẹ̀lú báwọn èèyàn kan tiẹ̀ ṣe sọ pé lílọ wọn sọ́dọ̀ Tinubu lemọ́lemọ́ ìgbà kan o, pé wọ́n lọ gba tíkẹ́ẹ̀tì wá fún Sàràfàdín Àlí.
gbogbo ìyẹn ní tó ṣe. Àwọn ni wọ́n wàá gba tíkẹ́ẹ̀tì fún Sàràfà.
Wọ́n ní Ẹjọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ o, àwọn làwọn ò fún Sàràfà ní tíkẹ́ẹ̀tì.
Àwọn ni wọ́n fún Sàràfà torí pé ṣé Sàràfà jẹ́ bí Muyideen, ó jẹ́ bí àkọ́bí Kábíyèsí Ládọjà. Ọ̀dáhùn tó bá ṣe pé ọmọ rẹ̀ ní nísìn lẹ́lẹ̀ máa pariwo pé òun ló bí ọmọ rẹ̀ nígbà.
Wọ́n Sàràfàdín Àlí náà, ọmọ kábíyèsí náà ni látàyè ìgbà tí wọ́n ti ṣe gómìnà.
Ọ̀gbọ́n mi.
Tí wọ́n ní ẹjọ́ lẹ̀ pọ̀ ni.
Wọ́n jọ lẹ̀ pọ̀ kí wọ́n jọ lẹ̀ pọ̀, wọ́n jọ lẹ̀ pọ̀ lọ́yọ́ ní SSG ló fi ló gbẹ́ lómi ibẹ̀. Ẹ máa follow trend. Ládọjà, ẹ máa ṣèyàn báwọn.
Pé wọn bá wọn dá sóṣèlú, wọn lọ gba tíkẹ́ẹ̀tì kankan.
Ọgbà tí kò gbà nǹkan kan fẹ́ni kankan. Bẹ́ẹ̀ mi náà bá dé ọkùnrin rí pé kínní ni èmi náà lò à tó ọmọ ní tí n bá súnmọ́ nísìnyí, tí n bá ṣe ẹ pé kínní tó o bá kó mẹ́ẹ̀ máa ní tó o bá mọ tí mo ti bá Peter sọ lónìí, tó o bá mọ tí Peter lóun ṣe fún mi lónìí, bẹ́ẹ̀ mi náà ó ṣe wí náà. Ó ti yé ọ. Ọmọ Ládọjà ní Sàràfà, fine, àbí òye ọ? Àmọ́ kì í ṣe pé lọ́nà tó wà nílẹ̀ yìí. Á ti yé ọ.
Kí wàá ní àmọ̀ràn yín?
Sàràfà ṣàkíní Ṣèyí Mákindé ó ṣe dáadáa o. Ó tún bàdàn ṣe o. Nǹkan tó bàjẹ́ tó ti lọ bí 20 years ago, ó sì dìde láàrin kan, ó sì tún ṣe. Inú yóò tún wá ní dùn. Inú tèmi dùn sí Ṣèyí Mákindé o. Kí n sòtọrọ fún yín. Bọ́ bá ṣe pé kinní ṣe ń pàdé ẹ̀ lọ́nà, bọ́ bá wù máa bù, yes, kó gbé mi lọ àtìmọ́lé, kókó wọn lọ mú mi. Yes.
Orí adé ìsùn ta.
Ọ̀hún náà tẹ̀jọ́ ṣe bẹ́ẹ̀. Wọ́n dẹ́ dọ̀dọ̀ pé kìnní yóò bọ́ bá tẹ̀sẹ̀ kábíyèsí sà yóò tẹ̀ kí mi ni, kò ní dúró sẹ́gbọ̀dọ̀ kí mi bó ṣe náà báyìí ní iye tẹ̀ tí ó fi kí mi ẹ̀sà kábíyèsí ẹ̀sà nílò fún mi kí mo akáyọ̀ jẹ́gẹ̀dẹ̀ àbọ̀ jẹ́ ó ní kí la tán wá. Ẹjọ́ ọmọ ọlọ́mọ kó parí tẹ́nà rẹ̀ lálàáfíà. Tó ti yé yín? Ọlọ́run ló yàn án. Ẹjọ́ parí tẹ́nà ẹ̀ lálàáfíà, ẹ má bà á ló kọjẹ́. Tọ́lá àwa náà bímọ, àwa náà sì gbàdúrà kọ́ ọmọ owó ṣe dáadáa.
Kí làmọ̀ràn yín fún ok?
Àmọ́ ní tí mo fẹ́ sọ ṣe Sàráfà, ó náà ó ń wà lọ síwájú ni o. Ó náà wà lọ síwájú ni, sáàrírú ẹ̀rí ni ní tó ṣe sáàrírú ẹ̀rí. Ó ṣe senator àbí?
Bẹ́ẹ̀.
Bàbá wa Ládọjà ṣe senator, òun náà wá fẹ́ ṣe kinní ní ìsìn, kí ló kọ ẹ̀?
Gómìnà.
Wọ́n fẹ́ ṣe gómìnà. Bàbá wa náà ṣe gómìnà rí, ó sì fẹ́ jọba. Bàbá wa lọ́wọ́ lórí ọba yìí.
Pé bí Senator Sàràfàdín Àlí náà bá sì fẹ́ ṣe gómìnà báyìí.
Ọlọ́run lọ́ba ni ó ṣàdúrà ni. Àdúrà ni ìyá àmọ́ bá ṣàdúrà ni, èmi ò ní ṣépè fún ọ̀bọ̀n tí mo dákọ nísìn, ọ̀bọ̀n mo tó dákọ ọmọ kan ẹgbẹ́ ìga.
Odidi ẹ̀karùn-ún balógun Olúbàdàn ilẹ̀ Ìbàdàn nínú òṣèlú.
Odidi ẹ̀karùn-ún
Ṣé kìí ṣe pé nígbà bá dádé tán ni gbogbo yín ó bá sọ pé wọ́n jàrí ọ̀n bí òṣèlú mọ́ o?
Ṣé kò jẹ́ ó tí gbọ́ tí mò ń wí? Òun ni chairman traditional council Ẹgbẹ́dá local government.
Ẹ̀sìn ni wọ́n ṣòṣèlú.
Ṣé kò àtẹ́ǹdì ẹ̀ ni? Olóńpọ̀ tó Ẹgbẹ́dá. Ṣé wọ́n dá dúró ńgbà kan ni? Ẹ gbọ́ mi.
Ká kà wá nǹkan kan ká lẹ̀ mọ́ nǹkan kan la ni fúnra wọn náà wọ́n pe ni wọ́n lọ ọ̀dọ̀ gọ́fúnà pé kó fún àwọn nínú wọn ló dìde lọ bá gọ́fúnà pé kó wọ́n fún àwọn aládé. Ẹyọ kan tẹ̀yìn ọmọ nù táwọn ń pariwo káàkiri àárín ìlú. Tí ọba dẹ̀ tó fún wọn nísìnyí, wọn á ní òtún ṣe dáadáa. Ọ̀dà gbogbo ẹ̀ ju gbogbo ẹ̀ lọ. Àwa la pariwo pé kí Ṣèyí fún aládé.
Níjọ́sí.
Níjọ́sí. Ó ní ká lọ withdraw case. Èmi mọ lọ, ẹ lọ gbogbo ọba Olúbàdàn lẹ́nu pátá kí wọ́n sọ ta ló withdraw case kóòtù. Èmi mo lọ withdraw case. Èmi tí mo lọ withdraw rẹ̀ ni. Àwọn míín sunkún, ṣe yóò ní fún wa mọ́ o, ó ti gbadé lórí wa o, Ajíbádé ni o. Nígbà Ṣèyí tá a tó àlọ́ba tó àtijọba àwọn tó lófin ládé ńkọ́. Ó ní kí bàbá yẹn ó mú déètì wá ni, ó ní bàbá ní ọwọ́ bàbá lọ́wọ́. Mi ò gbàgbé July 7 ní bàbá Lékan Balógun bàbá kan fún wa pé kìnìún, ó lóun sọ fún pé gbogbo èèyàn. Ó dẹ̀ ní ó yá ká wá ní ká wá mọ̀ pé ká wá ṣe é. A dẹ̀ lọ, ó sì fún wa, kò disappoint wa. Tó bá disappoint wa ni ẹlòmíì ọba Ṣèyí, ẹlòmíì ọwọ́, ẹlòmíì ọmọ oko ní ẹlòmíì ọmọ ẹlẹ. Àmọ́ ó promise wa, ó sì ṣe é ní tí ò lè parẹ́ láyé láyé. Ẹyọ kan náà tó bí ọba rí nǹkan kan mí ṣe ń bàdàn ní fún Bàdàn o. Tí Ṣèyí Mákindé ọba rí nǹkan kan míì ṣe, èmi dúpẹ́ lọ́wọ́ rẹ̀, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó ti eyín náà. Ó fún wa ládé pé wá ṣe gbogbo wa náà ní ọ̀tẹ̀ lọ́rùn bó ti ṣe tó ti yọ. Ẹ̀hìn tí kí Ṣèyí gan lọmọ fún rẹ̀ nù. Gbogbo tí mo sọ mọ́ ge o, ẹni tó bá ní mo ṣeun kó wá bá mi. Yes, ohun tí ń sọ mo sọ tọ́rọ̀ bá dẹ̀ ti pé kíní mu náà à. Ọlọ́ sọ́rí èyí tí wọ́n ní ṣe Sàràfà sọ pé Ìbàdàn ni yóò ṣe tọ́ba dẹ́jì ìgbà náà yóò kọ̀ọ̀kan. Àwa Àbàdàn ọ sọ̀rọ̀ bí Ìbàdàn. Ìyẹn Sàràfà. Ó dùn bó ṣe sọ, ó dùn mọ́ mi nù. Àwa la ní kinní yìí. Ṣé kọ́ wá yẹ rí pé kinní wọ́n ń ṣe wàhálà sí kí ni ń ṣe wàhálà bó ṣe sọ ọ̀dà. Àmọ́ kì í ṣe Ìbàdàn nìkan ló ní governor, gbogbo Ọ̀yọ́ State ló ní governor. Gbogbo wa ni.
Ipò ọba ilẹ̀ Ìbàdàn sì rèé kí wọ́n mọ̀ tẹ wọnú.
Wọ́n mọ̀ tẹ̀wọ́, ẹ mọ̀ tẹ̀wọ́ ní òṣèlú. Ṣèyí ọ̀bẹ nìkan jà, Ládọjà ọ̀bẹ nìkan bínú.
Kágbà pé nìkan kò ní yọra wọn báyìí.
Kò lè Ṣèyí Mákindé ò fìyàn kan.
Tí kábíyèsí náà sì ní yọ gómìnà.
Àgbọ̀bí sọ láwọn tó bá ń dìde káàkiri. Àsìkò yìí ni wọ́n máa ń rówó bí òṣèlú. Ibi ẹlòmíì ó ti di billionaire ní ibi ẹlòmíì ó ti di millionaire.
Ká mọ̀ náà ní Fáyọ̀ṣe báyìí.
Lẹ́ni Fáyọ̀ṣe, kí lọ́kàn wá pẹ̀lú Fáyọ̀ṣe? Kí ni kọ́lọ́ kọ́ lọ jọba lọ́wọ́ náà náà ó ebi gómìnà Èkìtì ni ó ti ṣe tiẹ̀, ó ti ṣe kọjá. Àlọ́ Èkìtì, àlọ́ sẹ́kìtì ká sọ pé èyí tó bá wù kó sọ sí mi sọ fún un ló ti yẹ ọba ìlú ni mí.
Fáyọ̀ṣe báyìí.
Fáyọ̀ kọ́ àti kó jókòó sí ìlú tiẹ̀, kọ́ kọ́ńtò ìlú ẹ̀, kọ́ lọ bá àwọn aráàlú wọn. Ọ̀rọ̀ Olúbàdàn Ṣèyí Mákindé, wọ́n má bàa ní dá sí i, kì í sọ̀rọ̀ òṣèlú. N tó ti lọ́rọ̀ ọ̀rọ̀ ọba nù yẹn, ẹ bá dàlú wa rú. Àlejò gòdògbò ọba wà bá wọn ní bàlú wa jẹ́ gbangba ni mo sọ yìí. Ṣé ti yẹn náà? Èmi ẹ̀ sọ ti sọ̀rọ̀ tí sá oyin ní sá yìí sá inú ọ̀nà mi sì sílẹ̀. Wọ́n bá ṣe pé òun ní ọwọ́ àbá mi ni wọ́n bá ṣẹ̀ṣẹ̀ lọ mọ̀ jà ni bàbá gbogbo ń tọ́ Ọlọ́run bá fún ọ láti jà, ọ̀ bọ́ Ọlọ́run pàdé lẹ́nu ọ̀nà mi.
Kí ni àmọ̀ràn yín fún gbogbo àwọn aráàlú?
Àmọ̀ràn mi fáráàlú, Ṣèyí Mákindé, òru rẹ̀ ọ̀sọ̀ rí, òru rẹ̀ ọ̀sọ̀ rí, kò lè má rí bẹ́ẹ̀ o. Sọgbọ́n ibi téèyàn bá wà táwọn kan bá bá yàn dùn, á jẹ́ pé kì í ṣe kò tọ́ dáa. Oṣù tó ṣẹ̀ṣẹ̀ ń lé bọ́ọ̀dù mọ́ kó sọ̀kalẹ̀ láyọ̀ àtàlàáfíà ló kù. Ọlọ́run ó sọ̀ láyọ̀ àtàlàáfíà. Ìlọsíwájú mi ò rè ní ìtọ́ ọba wa, Ọlọ́run ó ṣe fún ọ. Ọlọ́run ọba ní í ṣe nǹkan fẹ́ dà á ọ lágbára ẹ̀, Ọlọ́run ló fi ọ́ bẹ̀. Olúbàdàn tó wà ńbẹ̀, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bàbá wa, Ọlọ́run ó jẹ́ kẹsẹ̀ ní gbogbo ìgbà. Ọlọ́rọ̀ lèmi pẹ̀lú Olúbàdàn, kì í sọ̀rọ̀ ọ̀rọ̀ ilá máa bọ̀ ọ̀gbọ́n níṣẹ́. Ìgbà tí bàbá Olúbàdàn ọ̀jẹ̀ jagun àjọlọ jẹ́ ni mo wá láti Kánò.
Tí ẹ̀yẹn náà lówó èmi náà ni mo sọ fáwọn fámìlì mi tí wọ́n fi èmi náà bẹ́ẹ̀. Tó ti yọ. Àti bàbá adé la Adédùbúngbà náà kọ́ lọ́wọ́ fọ̀run kẹ́ bàbá. Yes. Kábíyèsí wà ní ẹni tí mo wálé ọ̀dọ̀ mi. Èmi ò jẹun lẹ́ni wíwá o. Pé wá jẹun òde ní mo máa lọ ilé Olúbàdàn Rasidi Adéwọ̀lú Ládọjà. My sister, ìyàwó rẹ̀, mo fẹ́ jẹun. Ah, kí ló wà mẹ́ẹ̀ èyí tá a ṣe gbogbo nǹkan bá ti wà. Wá gbóúnjẹ fún mi fi gbà wá tún sọ pé tékèwé ní kí n tún lọ gbé inú mọ́tò kí n dì wálé. Kì í ṣe gbogbo ṣó ti yọ ń sìn. Àwọn àjọ ẹ torí Ọlọ́run, ẹ̀yin tẹ́ ń dàrú rú káàkiri, ẹ bá bàbàdàn jẹ́. Kí wọ́n mọ̀ bàjẹ́. Èèyàn bá nǹkan bọ̀ ọdún 8 lọ́fẹ́ lò ó ti lọ́dún 7. Oṣù tí ń bọ̀ láàmà ṣe kínní láàmà sọdún 7 rẹ̀, ọdún 7 rẹ̀. Ẹ ṣáàṣe patí pọ̀ sọdún 7 pè wá, àwọn àbọ̀ ọjà jẹranjú. Ilé rẹ̀ náà láti jẹun gàgà ọ̀dọ̀ bàbá wa làwa ti jẹun Olúbàdàn. Bẹ́ẹ̀ ni.
Ó dáa.
A máa lọ jẹun lọ́dọ̀ ẹ̀. Ọlọ́run lọ́rọ̀ ẹ̀mí ẹ̀. Ọlọ́run má dà lórí ma lórí.
Àmín.
Torí gọ́fìnà lọ, ọba ní ó kù. Ọba ní ó kù. Ọba ní ó ṣe ẹlòmíì ó tún wá dé bá ń bẹ̀. Yóò tó rúlu eyín, eléyìí ó tó lọ. Ẹlòmíì ó tún wá dé bá ń bẹ̀. Ọjọ́ mi ògùn.
Ó dáa.
Èmi náà fẹ́ jọba bó ṣe ń wò mí sọmọ, mo fẹ́ jẹ Olúbàdàn. N sì jẹ́ pẹ̀lú ògo Ọlọ́run.
Ṣe.
Ẹ bá ń ṣàdúrà rẹ̀. Yọ kèmí náà.
Ẹ̀yin náà ó kájọ Ìbàdàn.
Èmi náà kájọ Ìbàdàn. Gbogbo Ìbàdàn, ẹ bá ń ṣàdúrà rẹ̀, ẹ bá ń sàmí ẹ̀, ń kájọ Ìbàdàn. Pẹ̀lú ògo tọlọ́run ni. Mi bá yàn fa wàhálà o. Èmi èyí èèyàn jẹ, àmọ́ èéfín ìfẹ́ kí wọ́n máa yàn yàn jẹ ńbàdàn. Kò síbi tí ẹni tí wọ́n bá ní wọ́n máa yan ọmọ Ìbàdàn ká jẹ, kò síbi tí mi lè bá dé. Tèmi nù.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọba Hamidu Ajíbádé Aṣípa Olúbàdàn ilẹ̀ Ìbàdàn. Kábíyèsí o.
Ẹ ṣeun, ẹ ṣé pọ̀.
Ẹ ṣé púpọ̀.
Ọlọ́run wà pẹ̀lú ẹ.
Àmín.
Èyí tá a wí ni ká wí bẹ́ẹ̀, o tẹ̀lé, o lè yí ohùn mi padà.
Bẹ́ẹ̀ni.
Tó mo tí mo wí mo wí. Ẹ má ní o ṣe bẹ́ẹ̀, mo wí tí mo wí mo wí hùn. Èmi lọ máa gbọ́ èlọ Alhaji Akẹ́tayọ̀, Professor Taoreed Adédọjà, àwọn méjì tí mo lọ lé wọn tí máa jókòó ẹ bá ta ewo ló pé inú ilé nǹkan kan tó ti yẹ ẹ àtúnfilé Ládọjà
Yes, sir. Ẹ ṣeun.
jókòó jẹun anytime tó bá wù ó pọ̀ gbọ́. Èmi pẹ̀lú Ládọjà ti wá ti pẹ́ kó tó ṣe gọ́fúnà. Ìgbà tó ṣe gọ́fúnà, Àbújá ló ti wá bá mi pẹ̀lú ẹni tó jẹ́ chairman ọwọ́ ọ̀rẹ́ rẹ̀ Yusuf Ali mọ̀ ń sọ lẹ́nìí pé kí n jẹ́ kí wọ́n dìbò fún àwọn Haúsá torí pé bàbá jẹ́ ọ̀rẹ́ rẹ̀. Wọ́n pè mí, àjọ jókòó ni ní Àbújá níwájú AP Plaza láti yàwọ̀ ọ̀nà ilé máa yẹn. Ó ní ká lọ dìbò fún Haúsá dẹnu. Ó ní Gabokina is your brother, go and vote for him, don't vote for anybody again, you and your people, you hear? Abako ńgbà débi ibi ni Ládọjà ti rán ẹnìkan pé kí wọ́n wá gbé 2 million fáwọn ẹ gbogbo owó ṣe nígbà náà, 2 million fáwọn èèyàn mi kí wọ́n lọ fi jẹun. Gbé fún wọn, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Bí ìbáṣepọ̀ yín ṣe ń lọ rèé.
Bẹ́ẹ̀ ni, ó ti pẹ́ kì í sọ̀rọ̀ pé kínní. Ńgbà mo ní wọ́n má jẹ́ pé kí wọ́n gbadé, tẹ́ kálukú yín ń pariwo. Ṣé tí wọn ò bá gbadé yẹn lénìí, kí ni ìbá ṣẹlẹ̀? Ẹ dábàdàn rú. Àmọ́ wọn ti gbà ṣẹ́gbà wọn gbà ó. Tó wá fún ọ lẹ́yẹ sí ni àbí kí ni? Ẹ wo bí wọ́n ṣe ń jọ wọn tá a ti ń jọba má dà. Ẹ wo orú ẹ̀yẹ tí wọ́n rí. Gbogbo àwọn tó ń bú mi ńgbà náà, ó tọ́ra àwọn míì láwọn wá bá mi lé wọn, wọn nà mí. Mo wò bá báyìí pé kò Ọlọ́run ọba o, Hamidu Ajibade náà lẹ́sìn ló ti ló pè wá. Mo dára mi mọ́ o. Lẹ́yìn ọba mọ́ mi mọ́ aláì mo dára mi mọ́. Mo dára mi mọ́.
Ọkùnrin mẹ́ta ni.
Mo dára mi mọ́. Kò sẹ́ni tẹ̀mí ò lè kojú.
Ẹ ṣeun.
Ó ṣe rí nìyẹn.
Ọjọ́ bá pẹ́ títí ọjọ́ àpín o, bọ́nà bá jìnnà jìnnà àdópin o. Àti sáré àdópin aré, a máa ti jìyà àdópin ìyà o. Àti súnsún àti kan ògiri, ó má di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o, bẹ́ẹ̀ ni o.
Ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé, ayé òní kóró ká lọ dífá ọ̀run wò. Láyé náà la ó wà títa ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún akọjá, òkùnkùn ajímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ó di láéláé pọ́n gbá, ó mà di láéláé pọ́n gbá. Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o.
Yé, ẹ dìde dìde bí ológun, ẹ bá jàgà sílẹ̀ o, ẹ rántí àtọmọdọ́mọ. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, tá ó fi ṣẹ́gun. Tẹni tó dé ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀. Bẹ́ẹ̀ ni ò ní dídúró. Kẹ́dúró gbọ̀n, kẹ́dúró gbọ̀n, kẹ́dúró gbọ̀n gbọ̀n gbọ̀n. Àtùpà tó nípọn o,